Gbajúgbajà àáfàá ilẹ̀ Haúsá ní tó tún jẹ́ agbódegbà fún àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì, ìyún Sheikh Ahmad Gumi, ó mà ti sọ̀rọ̀ òtítọ́ àṣírí lórí ìpàdé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó lọ bá ààrẹ orílẹ̀-èdè Turkey, ìyún Ààrẹ Tayyip Erdogan tó lọ bá ṣe, àti àbẹ̀wò tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe sórílẹ̀-èdè Turkey, tí Sheikh Ahmad Gumi tó sì ti jẹ́ kó di mọ̀ wípé bó ṣe yẹ kó rí òun gan ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe náà. Ẹ rántí pé ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 25 nínú oṣù kẹ́ni ọdún 2026 yìí, the 25th of January 2026, ní iléeṣẹ́ ààrẹ lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n fi àtẹ̀jáde síta nípasẹ̀ agbẹnusọ Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, níbi tí wọ́n ti kéde pé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó sì ṣàbẹ̀wò sí orílẹ̀‐èdè Turkey láti ṣe ìpàdé pàtàkì pẹ̀lú Ààrẹ Tayyip Erdogan tó fìwé pè é láti jẹ́ kí ọrọ̀ ajé àti àjọṣepọ̀ kó wà láàrin orílẹ̀‐èdè Nàìjíríà àti orílẹ̀‐èdè Turkey. Nígbà tó sì di ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbéra kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn mínísítà àti àwọn ọ̀gá lẹ́nu iṣẹ́ ìjọba, ó lọ sórílẹ̀‐èdè Turkey. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ ní orí ẹ̀rọ ayélujára rẹ̀, Sheikh Ahmad Gumi jẹ́ kó di mọ̀ pé bó ṣe yẹ kó rí gan nìyẹn. Nígbà tó ń kọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tẹ́nìkan kọ tó ti ń ṣe àfihàn fídíò bó ṣe ń ṣàpọ́nlé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀‐èdè Turkey, ìní Sheikh Ahmad Gumi jẹ́ kó di mọ̀ pé bó ṣe yẹ kó rí gan ìní Tinubu ṣe, nítorí pé orílẹ̀-èdè tí ò bá ti pọ́n èèyàn lé, èèyàn kì í pọ́n wọn lé, èèyàn kì í sì fagídí bá wọn ṣe àjọṣepọ̀. Ó níbi tán bá ti fẹ́ èèyàn ló yẹ kéèyàn náà máa lọ kí ẹ ti máa bá wọn ṣe àjọṣepọ̀. Tó sì ní orílẹ̀-èdè Turkey wọ́n ń pọ́n Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lé, àti pé irú àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ ló yẹ kóun náà máa bá ṣe àjọṣepọ̀ tí kì í ṣe àwọn orílẹ̀-èdè tí wọn ò fẹ́ràn ẹ̀. Àṣírí ọ̀rọ̀ tí Sheikh Ahmad Gumi tó ń sọ tó fi ń kan sára sí bí Tinubu ṣe ṣàbẹ̀wò sórílẹ̀-èdè Turkey, ó ní bí ó ṣe bu ẹnu àtẹ́ lu orílẹ̀-èdè Amẹ́ríkà tí ó pè lọ́tà Nàìjíríà, tí wọ́n náà fẹ́ kó sójà wọ Nàìjíríà láti pa àwọn afẹ̀míṣòfò, èyí tí Sheikh Gumi lòun ò fọwọ́ sí. Ó ní bí Tinubu bá nílò àjọṣepọ̀ àwọn èèyàn olórílẹ̀-èdè bíi Turkey ìní ó yẹ kó gbà lọ, kó lọ béèrè fún ìrànlọ́wọ́ wọn láti kó àwọn ológun wọn láti wá ran Nàìjíríà lọ́wọ́, tí kìí ṣe ti orílẹ̀-èdè Amẹ́ríkà. Tó sì jẹ́ pé ńgbà tí Gumi tó fún Tinubu láì àmọ̀ràn yìí, tó jẹ́ pé lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tó fún un lámọ̀ràn ìní Tinubu náà wá sórílẹ̀-èdè Turkey láti wá ṣe ìpàdé, ìlú mà jẹ́ kí bàbá náà kí ó máa kan sára sí Tinubu wípé n tó ń sọ ń ló ṣe, àti pé orílẹ̀-èdè Turkey ìní ó yẹ kó máa bá ṣe àjọṣepọ̀ tí kìí ṣe àwọn orílẹ̀-èdè bíi Amẹ́ríkà tí wọn ò fẹ́ràn tàbí nífẹ̀ẹ́ rárá.